Ọ̀rẹ́ mi ni kó ya gbọ́ kó gbọ́n gèlè orí mi rè. Mo mọ̀ fọwọ́ ya bú mi lé ni. Ṣé wo rí gèlè kí ẹ ìyá Àkúrẹ́ kan ti wé gèlè rí ọ lé ní náà rí pa mórí pápápá. Gbọ̀n mi rè sí tèmi, gèlè mi fine. Wà mọ gèlè wé tó mi, wé mọ gèlè wé tó mi nà. Kó bá bú mi, mo gbàgbé sọfọ ọmọ amúdàsílẹ̀, mo gbé ẹran pa ni mí o. Ṣé wo orí kìíní? Mo gbé sórí ni o. Mo gbé sórí lélelélelélé ni. Yín káàbọ̀, yín káàárọ̀, yín káàsán, yín káalẹ́, kétékété ibi kì í bá ti omi. Èmi náà ní omi yí padà, èmi Ládéníkẹ́ ọmọ Àkúrẹ́ gangan, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀, mo gún ẹran pa ni. Ṣí ń rọ́mọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀, ó má gada perin. Ọmọbìnrin Àkúrẹ́ ó rí tòdó bọ̀, ó rí mo sì lò, ó rí mo pẹ̀fọ̀n. Ayé ìṣàkúrẹ́ kí mọ́ lálá o. Àkúrẹ́ lómi méje apèjèjì lálá. Àlámọ̀rí ṣe bẹ́ẹ̀, ó mọ̀rí dómi ọmọ o. Ìyá gọ́gọ́ lọmọ lọ́jà méjì kan iná lọ́rìjọ́. Ṣé ti rí ìlú kan tí nájà méjì rí? Ọjà àná dòrò làánà lákúrẹ́. Ọ̀kan lórí tagún, ọ̀kan lùmèsè. Àkúrẹ́, ó lálá, ó tóbi. Èmi gangan lọ pè lọ́mọ wá, ọmọ ẹkùn. Kó bá ìmọ̀ sọ fún ọmọ Àkúrẹ́ nìwọ náà. Drop oríkì tẹ̀rẹ́ ní comment section, kọ agboolé rẹ síbẹ̀. Bí èmi létí èmi báyìí, ọmọ olókè Lisa líbíkẹ́ ó ṣọ̀pọ̀ sí. Ẹ ó kòkó lórí egúrú wọ́wọ́wọ́, lórí egúrú wọ́wọ́wọ́, lórí egúrú gẹ́gẹ́gẹ́, lórí egúrú. Ìkáàbọ̀, ìkáàbọ̀, mo kí kedere pátákó gídírò. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa historical story of Akure Kingdom. Ṣé n ti gbọ́ rí? Wojú òjò ọmọ Àkúrẹ́ kó mọ̀ kọ́ mọ history kankan nípa Àkúrẹ́. Wo yóò á gbé nílùú Àkúrẹ́ gan kó mọ̀ kọ́ mọ kákúrẹ́ ti form. But in this session, we'll be discussing about the historical story of Akure Kingdom. Aláì aṣọ kìrin wa kọ lánú sílẹ̀ bẹ́ẹ̀ ha ṣé lóòótọ́ Àkúrẹ́ máa sọ́kò yín òun kó papọ̀ mọ́ Àkúrẹ́, ìdí gangan kan mú pé lákúrẹ́, ibi gangan gan kó ti ṣẹlẹ̀ àti ẹni gangan gangan kó tẹ̀dó sí ìlú Àkúrẹ́ ká mú pé bẹ̀lí Àkúrẹ́. Ìyẹn bá mi ká lọ. Àkúrẹ́ people speak Àkúrẹ́ dialect. Ṣé irun mo ti sọ látọ̀rọ̀ ẹ̀ bá àtẹ̀yìn mi sọ báyìí, èdè Àkúrẹ́ lè ní. Èyí kéèsì kó wá jẹ́ fọwọ́ gbé èdè Àkúrẹ́ wé mọ̀ fífọ̀. Akọlẹ́nu mo ti sọ ẹ báyìí, ò gbọ́dọ̀ mi èdè Àkúrẹ́ fífọ̀ ọ̀fọ̀fọ̀ lọ fara àṣà Àkúrẹ́ kétékété o. Ní àkókò ìgbà kan, Aga tí a mọ orúkọ rẹ̀ sí Alákùnrẹ́, òun ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ tẹ ìlú Àkúrẹ́ dó. Ní ìgbà náà, Aga gbé ní ìlú kan ní ẹ̀bá ìlú Oǹdó tí a mọ orúkọ rẹ̀ sí Ẹ̀pẹ́. Níbẹ̀ ni Aga tẹ̀dó sí, níbẹ̀ ni ibùgbé rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó yá, ó wá tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀ láti máa wá ibùgbé mìíràn tí ó máa gbé. Níbi tí ó wá ti ń lọ ní àkún ọwọ́ rẹ̀.
Àkúrẹ́ á pè lákùn, Yorùbá á pè lọ́ṣọ̀ọ́, ìyẹn òyìnbó à ń pè ní jewelry. Jewelry lèyí o. Níbi tó wá ti ń lọ, ọ̀ṣọ́ ọwọ́ rẹ̀ wá gé. Ṣé wá rí ojú ibi tí ọ̀ṣọ́ ọwọ́ rẹ̀ gé sí ni ó wá pè ní Àkúrẹ́, nítorí pé àkún ni wọ́n ń pe tó wà lọ́wọ́ mi, àkún là á pè é, àkún lèyí. Ṣì lè rí ibi kò gé sí, ibi kò rẹ́ sí ní gangan lírì pèlí Àkúrẹ́. Rẹ́ ní ìtumọ̀ Yorùbá ní gé, ṣùgbọ́n kábáyà pé lédè Àkúrẹ́, á fọ Àkúrẹ́ gbàm. Bá Àkúrẹ́ ṣe délé ni o. Àkúrẹ́ lídi Àkúrẹ́, Àkúrẹ́ la pè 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 di Àkúrẹ́, ẹ Àkúrẹ́ la pè pè. Mo jí mi kọrin jù. Eléyìí ni a wá ń pè ní Àkúrẹ́ títí di òní. Ibi tí àkún Alákùnrẹ́ rẹ́ sí, níbẹ̀ là ń pè ní Àkúrẹ́. Alákùrẹ́ ló wá jẹ́ olórí ìlú Àkúrẹ́ ní ìgbà náà. A kì í pè wọ́n ní ọba bí kò ṣe pé ọmọ olójú, ìyẹn ni bí aṣojú wọn pè wọ́n lọ́ba lùgbàní. Alákùnrẹ́ òun ló kọ́kọ́ tẹ̀lú Àkúrẹ́ dó. Ó pe lákùrẹ́ torí fọ́ ibi kí àkún ọ̀rẹ́ kò rẹ́ sí. Ní àsìkò yìí, àwọn ọmọ Odùduwà wọ́n ń lọ káàkiri ìlú láti máa jẹ ọba, wọ́n ń jẹ ọba káàkiri. Níbẹ̀ ni a ti wá gbọ́ pé Àjàpadà, ìkan lára àwọn ọmọ Odùduwà, ó wà ní ìlú kan tí à ń pè ní Oyè.
Nítòsí Ẹ̀fọ̀n Aláayè. Ṣì rí reason lè yí kí ọmọ Èkìtì kan á máa sọ fọ Àkúrẹ́ àbóríyan ní aráàlú Àkúrẹ́ àbóríyan ní àbóríyan lú. Ẹ̀fọ̀n Aláayè ní Àjàpadà, níbẹ̀ ló ti wá. Ṣùgbọ́n nítorí ogun àti rògbòdìyàn tí ó ṣẹlẹ̀, Àjàpadà wá kúrò ní Ẹ̀fọ̀n Aláayè, òun àti àwọn ènìyàn rẹ̀ wọ́n sá nítorí ààbò, kán bá lè wá ààbò fún ara wọn. Lùgbì kan rè lọ, náà rè lọ, náà rè lọ, ọ̀kan rí mọ́bì kan lọ, náà rè lọ ṣá, náà rè lọ ṣá. Lùgbì kan rìn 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 rìn, wọ́n rè já sínú igbó Àkúrẹ́. Lùgbì kan rè dénú igbó Àkúrẹ́, Àjàpadà rì rérin, ó rì périn. Ṣì rì rérin kó payé o, inú ìran ará Àkúrẹ́ rì dùn. Wọ́n rí bọ̀ ẹ́ láàrin làdá, láàrin lógí, pẹ̀lú ṣakabùlà ké lọ́ọ̀rẹ́ yìí ọ̀gá ìwò rí périn kó tẹ́ yìí. Ó gbọ́n lójú, ọ̀rẹ́ ni kò périn rí. Ṣì rí mọ̀ fọ ọdẹ kó bá yóò périn, èé ṣọdẹ kékeré. Náà rí wo títí tí náà rí fọ ọ̀gá ìwé yóò lọ, wo ti débi kó yà gbé. Wọ́n ṣe gba Àjàpadà láàyè ní ìlú Àkúrẹ́ nìyẹn. Nítorí ohun tó ṣe, ó jẹ́ ohun tó jọ wọ́n lójú. Wọ́n sì wò wípé ẹni tó bá lè pa erin, ó gbọ́dọ̀ jẹ́ abàmì ọdẹ. Torí bẹ́ẹ̀, wọ́n wá wò pé ó máa wúlò fún àwọn láti lè máa gbénú ìlú wọn. Ṣìrì ti rí reason kó jẹ́ fọ ọmọ Àkúrẹ́. Unlike kọkùnrin á sọ́ọ̀gùn kí á strong. Torí ọkùnrin kó bá strong ní yóò darí ọmọ Àkúrẹ́ ò torí alágídí. Wey strong, wey yóò fẹ́ ọmọ Àkúrẹ́, wo gbọ́dọ̀ strong kó à pé sọ yìí, orígi Àjàpadà kó périn. Láàrin fọ àtẹ ọgbà, àbọ̀ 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 á lílò rẹ líyè, ìwọ gangan lí yóò gbà á. Bí Àjàpadà ṣe di ará Àkúrẹ́ nìyẹn, ó wá tẹ̀dó sí ìlú Àkúrẹ́, ó di ẹni tó gbé ní ìlú Àkúrẹ́ àti òun àti àwọn ènìyàn rẹ̀. Ìmọ̀ gbàgbé sọ̀fọ̀ Alákùrẹ́ líbẹ̀ ọ̀kan rẹ̀ gbàgbé Alákùrẹ́ bà ní, ọ̀rìn gbé Àjàpadà, ọ̀rìn gbé sórí torí sọ̀fọ̀ ó périn, torí fọ̀ ó périn. Ṣìyìn sọ̀fọ̀ ojúṣàájú ti dé látayébáyé láti ṣojúṣàájú. Ọ̀rìn gbàgbé Alákùrẹ́ bà ní, ọ̀rìn gbé Àjàpadà, ọ̀rìn gbé sórí lelelele, náà rì mórúkọ kó, ọ̀rìn fọ̀ orúkọ rẹ̀ ní Aṣọdẹbóyèdé. Ṣìrì kákùrẹ́ kan tí yóò mórúkọ kó ní, ó ní nǹkan kankan á rí kan tí sọ lórúkọ, ọ̀rìn pèlí Aṣọdẹbóyèdé, ó ṣọdẹ, ọdẹ kò ṣe délùú Àkúrẹ́, ó rí Bóyèdé, ó mú ìyá kan rì mú, kan rì tí mú jẹ ọba àkọ́kọ́ nílùú Àkúrẹ́ òun lè ní. Lísìn kan bá rí béèrè lọ́rẹ̀ẹ́ sọ́fọ̀ ta lọ́ba Àkúrẹ́, ta lọ ni kò kọ́kọ́ jọba nílùú Àkúrẹ́? Àjàpadà Aṣọdẹbóyèdé òun lọ́ba Àkúrẹ́ nílùú Àkúrẹ́. Ṣì rí Alákúrẹ́, òun lè kọ́kọ́ tẹ̀ ìlú Àkúrẹ́ dó, òun lè mú orúkọ kó Àkúrẹ́, òun lè mú ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ á Àkúrẹ́ lè rẹ́ ká kó mú sọ̀fọ̀ ibi kàkún rẹ́ sìnà, ó rí mú bẹ̀ pé Àkúrẹ́. Oríṣiríṣi ọmọ Àkúrẹ́ nìkan mọ̀ túmọ̀ ọmọ Àkúrẹ́ ẹ̀kan mọ̀ kákúrẹ́ ti form. Lísìn kórìí tí mo túmọ̀ Àkúrẹ́, mo ti mọ ká ti form Àkúrẹ́, mo ti mọ ọ̀rọ̀ tó papọ̀ kó dá Àkúrẹ́. Rí like fídíò yìí, kó share rẹ̀, kó subscribe, kó bá yẹ for wait to subscribe. If you are coming across this channel for the first time, please make sure you subscribe to this channel. I'm your girl, ọmọ Àkúrẹ́ ni mo rí, ọmọ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mọ́gbọ́n ẹran pani. See you in my next video. Parí ìlú mìíràn, I continue lórí historical history, historical story of Àkúrẹ́ Kingdom. Àkúrẹ́ àgbẹ̀ á o.